Kú dédé wòye ẹ̀rọ alẹ́ níbi kí ìtẹ́ bá ti ń gbọ́ mi tàbí tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà náà lẹ ti ń wò wá lórí ètò wa Ṣẹ́ Wà Pa. Ẹ̀yàn alẹ́ mi tẹ́ ń gbọ́ mi báyìí, Ṣẹ́ Wà Pa. Máyọ̀wá David ọmọ Àjàdí náà wà lórí ètò pẹ̀lú yín, èmi náà wà pa lórí ètò bákan náà. Mo ti máa sọ ohun nǹkan tí a máa ń ṣe fún yín, tí a máa ń ṣe lórí ètò Ṣẹ́ Wà Pa. A máa ń kí ni fún ọjọ́ ìbí, ìgbéyàwó, ìsọmọlórúkọ, oyè jíjẹ, graduation, ẹ o fẹ́ kí ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ ẹ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ní gbàgbé pé oṣù February náà làwà, oṣù Valentine náà ní. Bẹ́ẹ̀ ni à ń retí àwọn tí ó kàn sí wa lórí tẹlifíṣàn, lórí nọ́mbà tẹ́mọ̀ wò lórí tẹlifíṣàn yín lọ́wọ́ wípé ẹ fẹ́ kí ni fún Valentine. Bẹ́ẹ̀ ni a wà pẹ̀lú yín lórí ètò náà Ṣẹ́ Wà Palẹ̀ wà báyìí. Ẹ láì fi àkókò àṣòfò, a fẹ́ kí àwọn ọlọ́jọ́ ìbí rẹpẹtẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ à ń lọ sójú iṣẹ́ náà ni. Ẹni àkọ́kọ́ tí wọ́n ní pé kí n bá wọn kí náà ni Olúfúnkẹ́ Ilésanmí aya Ọlábànjí. Àwọn náà ṣe ọjọ́ ìbí ní January 28. Happy birthday to you, Olúfúnkẹ́ Ilésanmí, long life and prosperity. Ìgbàdúkọ̀ 1 minute àṣeyí sàmọ́dún. Ọkọ rẹ̀ ló ní pé ká mọ kí ọ lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà, ẹni tí í ṣe Mr. Ọlábànjí Ilésanmí. Ó ní pé ká mọ kí ọ lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Àtàtà lórí ètò Ṣàwà Pápẹ́. Happy birthday to you, long life and prosperity. Ìgbàdúkọ̀ 1 minute ní ẹ̀mọ́ ọ̀nà more dignity to you, amen. Ẹnì kejì tí mo fẹ́ kí náà ni ó bọ́ sí ọjọ́ kejì oṣù Valentine, February. Bẹ́ẹ̀ ni, ẹ náà ni Mrs Comfort Ọmáwùmí Oseni, aka Mami Wasiu. Ẹ à ń kí wọn pé màmá dàgbà, wọ́n dògbó. Bẹ́ẹ̀ ni, wọ́n pé 60 years ní 2nd of February ọdún 2025. Happy birthday to you, màmá, long life and prosperity. Ìgbà ọdún kan 1 minute ní àìsà ìmọ̀ọ́dún. Ẹ jẹun oúnjẹ ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́, oúnjẹ ọmọ kò ní korò lẹ́nu yín. Àwọn ọkọ yín àti ọmọ yín, òun náà ló ní pé ká mọ kí lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà lórí ètò Ṣàwà Pẹ́pẹ́. Màmá àgbà yín yóò dálẹ́ fún wa, àmín. Ẹnì kẹta tí a tún fẹ́ sáré kí náà ni ó bọ́ sí ọjọ́ karùn-ún oṣù Valentine náà la wà báyìí, February, 5th of February. Àwọn náà ni Mr Ebenezer Anífowóṣe. Bẹ́ẹ̀ ni, Ògúnmọ́dẹ́dẹ́. Wọ́n ti ní nǹkan tó fẹ́ fowó wọn ṣe báyìí. Wọ́n wá ṣe ọjọ́ ìbí ní Valentine, ọjọ́ ìbí wọn bọ́ sí oṣù Valentine February, tí wọ́n dẹ̀ ṣe ọjọ́ ìbí ní 5th of February 2025. Gbogbo àwọn náà ṣe ọjọ́ ìbí pé abúlé tí lágbára prosperity. Ìgbàdúkọ̀ 1 minute ní owó yìí ta ní nǹkan tẹ́ fẹ́ fi ṣe, ẹ̀ fi ṣe rere ni, àmì àṣẹlẹ́dùmá. Ta ló wá kí o? Mrs Grace Ògúnmọ́dẹ́dẹ́, ẹni tí wọ́n ń pè ní Mọ́mì Fọlá náà ló ní pé ká mọ̀ kí lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Àtàtà pé ẹ kú ọjọ́ ìbí o, àṣẹ iṣẹ́ ọmọdún, ìgbàdún kan 1 minute ní. Ẹ à ń lọ náà nìyẹn, à ń tẹ̀síwájú náà. Ẹni tó kù tán ni pé kí n tún kí n bọ́ sí on the 7th of February. Bẹ́ẹ̀ ni, ẹni tí í ṣe Emmanuel Omula. Bẹ́ẹ̀ ni, wọ́n náà ṣe ọjọ́ ìbí bákan náà látọ̀dọ̀ mọ́mì wọn, Mrs Rosemary Mayọ̀kún Ọ̀mùlà. Àwọn náà lọ́nu pé ká mọ̀ kí wọn lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà lórí ètò Ṣẹwà Pápẹ́. Happy birthday to you, long life and prosperity. Ìgbàlú kan 1 minute, àṣeyí sàmọ́dún, ẹ pẹ̀lú ayé fún wa, àmín àṣẹlẹ́mìnira rẹ̀. Ẹni tó kù náà ni 7th of February, ẹni náà ni Emmanuel Fọlọ́runṣọ́. Ẹ wọ́n ti wá Fọlọ́runṣọ́ ẹ̀mí wọn báyìí. Adúgbò lọ́wọ́ Ọlọ́run fún ìdáṣẹ́ ẹ̀mí wọn. Àwọn náà ṣe ọjọ́ ìbí ní 7th of February bákan náà. Ọdún ẹ ní bínú, kì í ṣe ọjọ́ ìbí wọ́n ṣe, wọ́n ṣe ìgbéyàwó 10 years. Ìgbéyàwó náà, wọ́n ti fọlọ́run ṣọ́ ayé wọn àti ìgbéyàwó wọn. Ọlọ́run ti ṣọ́ gbogbo wọn. Ọlọ́run tó máa ń ṣọ́ bọ̀, ó wá ṣọ́, ó ṣọ́ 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 tó fi jẹ́ pé ó pé 10 years wedding anniversary tí wọ́n ṣe ní 7th of February. Akínyàn akínyìn gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà lórí ètò Ṣẹ̀wà Pa. Bẹ́ẹ̀ ni, láti tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà náà lẹ́tí wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó tún kù ní ọwọ́ mi, àwọn bọ́ sí ọjọ́ kẹjọ oṣù Falata àná ni Afẹ́ Olúwatóyìn Christiana. Bẹ́ẹ̀ ni, àwọn náà ṣe ọjọ́ ìbí ní 8 of February. Bákan náà, láti ọ̀dọ̀ tani? Láti ọ̀dọ̀ olówó orí wọn, ọkọ the sugar in the tea, the rat disturbing the compound of Olúwatóyìn Christiana. Ọkọ ẹni tí ṣe Mr. Afẹ́ Fakorede Àpèkọ́ Ọlájùjú, ẹni tí a mọ̀ sí Kẹ́nirè. Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé ká máa báwọn kí wọn pé àṣẹ iṣẹ́ màdó ìgbàdúkọ̀ 1 minute ni. Èyí tó ṣe lọ́dún tí mo yóò ju èyí tó ṣe lẹ́ẹ̀mí lọ, àṣẹ Elédùmarè. Ẹ à ń lọ náà nìyẹn. 8 of February bákan náà, àná ni Mr. Adésùyí Àkàndé.
Bẹ́ẹ̀ ni àwọn náà ṣe ọjọ́ ìbí bákan náà pé happy birthday to you, long life and prosperity, ìgbà ọdún kan 1 minute, more strength, more blessing, more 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 calendar to destroy. Òun ni Bíbélì mi sọ fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Látọ̀dọ̀ tani? Látọ̀dọ̀ Mr. Ayọ̀ Àkàndé. Bẹ́ẹ̀ ni ètò Ṣé Wà Pa náà ṣé ń gbádùn ẹ̀? Ẹ ká tó tẹ̀síwájú, mo fẹ́ fi àkókò ìsọ fún pé ẹ lè wò wá lórí Facebook, lórí YouTube àti lórí Kemat bákan náà, lórí tẹlifíṣàn yín Ọmọ Yorùbá Àtàtà, lórí ètò yín Ṣé Wà Pa. Èmi náà wà pa lórí ètò ẹ̀yẹ ká bẹ́ẹ̀tò náà ṣó. Ẹni tí a fẹ́ kí ó bọ́ sí ọjọ́ 9 oṣù Valentine tí a mọ̀ sí February, ẹni náà ni Mr. Solomon Ọmọtara. Bẹ́ẹ̀ ni àwọn náà ṣe ọjọ́ ìbí ní 9th of February. Happy birthday to you, Mr. Solomon. Ẹgbẹ̀rún kan 1 minute ní àṣẹṣẹ́mọ̀dún, ìgbẹ́dún kan 1 minute ní lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà náà la ti ń kí wọn báyìí lórí ètò yín Ṣé Wà Pa. Ẹlẹ́mìí lẹ́ẹ̀kan sí, Ṣé Wà Pa. Ẹ̀yin tẹ́ ò wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀, tẹ́ ẹ̀ ń like ẹ̀, àbí tẹ́ ẹ̀ ń ṣe ohun kan sí ìkejì, tẹ́ ẹ̀ ń like ẹ̀ ní, tẹ́ ẹ̀ ń ṣe rẹ̀ káàkiri, tẹ́ fi ń lọ ní, ẹ ṣe gidigidi àkí pé ẹ wà pa. Ẹni tó tún kù tí a ti fẹ́ ké kí a tó máa relé wa lórí ètò Ṣé Wà Pa, àwọn náà bọ́ sí ọjọ́ 9 oṣù Valentine náà bákan náà. Àwọn náà ní Tósìn Òsẹ́ni tí right Ayọ̀ Olúṣọlá Òsẹ́ni Dọ́nì. Àwọn náà ṣe ọjọ́ ìbí ní ọjọ́ 9 oṣù February, ìyẹn tí a mọ̀ sí oṣù Valentine bákan náà. Àwọn náà ṣe ọjọ́ ìbí pé káwọn báwọn kí wọn lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà pé àṣẹ iṣẹ́ ọmọdé ìgbọ̀dún kan wá rèé. Bẹ́ẹ̀ ni ọkọ yín, olólùfẹ́ yín ló ń kí yín, ẹni tí í ṣe Olúṣọlá Òṣèlú Dọ́nì. Ó náà lórí pé ká mọ kí lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Àtàtà lórí ètò Ṣé Wà Pa pé ẹ kú ọjọ́ ìbí o, àṣẹ iṣẹ́ ọmọdún, ẹgbọ̀dún kan 1 minute. Bẹ́ẹ̀ ni ó ti tán lórí ètò náà nìyẹn, a ti ń lọ lé wa náà nìyẹn, ẹ̀yin ará lé wa. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ̀yin kì í ṣáré fẹ́rẹ̀ kún ẹ̀yin ará lé mi. Bí ẹ ṣe mọ̀ pé oṣù Valentine la wà, tá a bá fẹ́ kí ẹnikẹ́ni lórí ètò Ṣé Wà Pa fún ọjọ́ ìbí, ìsọmọlórúkọ ẹ, oṣù Valentine àti lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ, ó lè kàn sí wa lórí àwọn nọ́mbà tó mọ̀ wò ní ìsàlẹ̀ tẹlifíṣàn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Má gbàgbé oṣù Valentine la wà, rí ipò kàn sí wa. A rẹ̀ ń gbé ẹ̀yà ara lé wa kẹ́ bá ṣe rẹ̀, kẹ́ follow, kẹ́ dẹ̀ like wa. Á wà lórí Facebook, lórí YouTube àti lórí Kemat pẹ̀lú. Bẹ́ẹ̀ ni Máyọ̀wá David ọmọ Àjàní ní lórúkọ tí mò ń jẹ́, Àjàní bàbá tóbi náà mọ. Ó dìgbà kan náà, ẹ̀yà ara lèmi Ṣé Wà Pa.
Ebenezer wà rẹ̀ ọ́ níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo f'Olú. Nínú ìrìnkèrindò mi láyé, ìwọ ló bá mi ṣe àlùbáríkà tó wá mi rí. Èmi kọ́, iṣẹ́ Ọlọ́run ni. Ewu gbogbo tí mo là kọjá, kì máa ń ṣagbára.